Aláròye máa wí o.
Gómìnà Adémọlá Adeleke tó tún jẹ́ olùdíje fúnpọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ wípé látìgbà tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ti mọ̀ wípé ìjọba àpapọ̀ kò ní bá àwọn dá sí ọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀ yìí ní jìnnìjìnnì ti mú wọn. Ó ní ohun tí wọ́n gbọ́kànlé tẹ́lẹ̀ ní agbára ìjọba àpapọ̀ tí wọ́n gbàgbọ́ wípé Ààrẹ Tinubu yóò lò, tí yóò sì lo gbogbo agbára rẹ̀ tó ní láti bá àwọn fi èrú gba ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n gbogbo ìgbẹ́kẹ̀lé yìí ló ti já sí asán báyìí. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún gómìnà Mallam Ọláwálé Rasheed fi síta ló ti sọ wípé ẹgbẹ́ APC fúnra wọn ti mọ̀ wípé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ti kọ̀yìn sí àwọn, kò sì sí ibi tí wọ́n fẹ́ gbé e gbà mọ́. Ó ní ọ̀rọ̀ tó jáde látẹnu ọ̀kan lára wọn, ìyẹn Dókítà Akin Ògúnbíyì, láìpẹ́ yìí pé lásìkò tí Tinubu ṣèpàdé pẹ̀lú àwọn tí wọ́n ń du tíkẹ́ẹ̀tì gómìnà nínú APC ní ààrẹ ti sọ wípé òun kò retí olùdíje kankan látinú ẹgbẹ́ APC nítorí Adémọlá Adeleke lòún fẹ́ lò kí Oyetola ó tó yarí túbọ̀ kó jìnnìjìnnì bò wọ́n. Adeleke ṣàlàyé pé wọ́n sa gbogbo ipá fún ọ̀pọ̀lọpọ̀ oṣù láti dá wàhálà sílẹ̀ kíjọba àpapọ̀ lè kéde ìjọba pàjáwìrì lọ́sùn, síbẹ̀ pàbó ló já sí. Ó ní wọ́n lo agbára pẹ̀lú àwọn èèyàn kan láti rí wípé owó tó tọ́ sí àwọn èèyàn ẹsẹ̀ kùkú káàkiri Ọ̀ṣun kò wọlé, síbẹ̀ iṣẹ́ rere tí Adeleke ń ṣe kò dúró. Bákan náà ló ní wọ́n sáré láti dínà mọ́ Adeleke nínú ẹgbẹ́ òṣèlú Accord tó ti fẹ́ díje fún sáà kejì yìí, ṣùgbọ́n ìjákulẹ̀ ni wọ́n tún bá pàdé níbẹ̀. Adeleke sọ síwájú sí wípé gbogbo ìwádìí tí wọ́n ṣe lọ́dọ̀ àwọn ará ìlú ló gbé orúkọ Adeleke ga ju orúkọ olùdíje ẹgbẹ́ APC lọ, èyí tó ní òwe ńlá làwọn ará ìlú fi pa fún wọn. Ó ní kò sí ìlú kankan tí àwọn èèyàn ti fẹ́ kíjọba aninilára tí ẹgbẹ́ òṣèlú APC ti ṣe sẹ́yìn nípínlẹ̀ Ọ̀ṣun ó tún padà sórí àlééfà mọ́. Ìdí nìyẹn tí wọ́n sì fi pinnu wípé kò sí ọ̀nà tí gómìnà àná Gbóyèga Oyètọ́lá lè gbé gbà láti gbé Oyèbámijí wọlé tí àwọn kò ní í dí. Gómìnà Adeleke tí wàá fi ọwọ́ méjèèjì sọ̀yà pé dídùn lọ́sàn yóò sọ lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún yìí, nítorí àwọn ará ìlú yóò fi ìbò wọn gbé òun wọlé fún sáà kejì. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.